Aláròye máa wí o.
Ààrẹ Tinubu làwọn aráàlú máa dìbò wọn fún lọ́dún 2027 – Joe Igbokwe. Ọ̀kan pàtàkì lára àwọn olóyè lẹ́gbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Èkó, Joe Igbokwe, ti ní àlá tí kò ní lè ṣẹ ní èrò táwọn olóṣèlú alátakò gbogbo lórílẹ̀‐èdè yìí ń gbà pé àwọn máa gbàjọba lọ́wọ́ olórí orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò ìbò ọdún 2027. Ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, nítorí Ààrẹ Tinubu làwọn aráàlú máa dìbò wọn fún lọ́dún 2027. Ó fi kún un wípé 20 ọdún rẹ̀ rèé tí Ààrẹ Tinubu ti ń gbáradì fún ipò pàtàkì náà kó tóó di wípé ó díje lọ́dún 2023 tó sì bọ́ sí i lọ́wọ́ pẹ̀lú ìrọ̀rùn. Joe Igbokwe sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 17 oṣù kejì ọdún yìí. Ó ní màá gba àwọn alátakò gbogbo tí wọ́n ń dù ú pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027 níyànjú pé kí wọ́n lọ́ọ́ sinmi jẹ́, wọn kò lè gbàjọba lọ́wọ́ Tinubu láé. Ó máa ṣe sáà kejì rẹ̀ tán kó tóó tún kan olóṣèlú mi-ín. Ní gbogbo ọ̀nà ló fi ju gbogbo wọn lọ dáadáa, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹgbẹ́ wọn rárá. Kò sí itú tí wọ́n lè pa tí wọ́n fi máa gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́dún 2027. Ní gbogbo ọ̀nà ni Ààrẹ Tinubu fi kúnjú òṣùwọ̀n ju àwọn ẹlẹgbẹ́ rẹ̀ gbogbo lọ. Ó lóye kíkún nípa àkóso ìjọba orílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n fẹ́ẹ́ bá a díje dupò náà ni wọn kò lóye kíkún nípa àkóso ìjọba. Ẹ béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n ní fáwọn aráàlú tí wọ́n fẹ́ẹ́ ṣèjọba lé lórí. Ààrẹ Tinubu náà ti fìgbà kan fara jìn fáwọn kan ṣáájú àkókò yìí. Àsìkò tirẹ̀ rèé. Bá a bá wáá rí àwọn kan tí wọ́n ń gbèrò pé àwọn máa gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́dún 2027, tọ̀hún kàn ń tan ara rẹ̀ jẹ lásán ni. Àlá tí ajá bá lá, inú ajá ló ń gbé. Bẹ́ẹ̀ ni gbogbo èrò tó bá wà nínú ẹlẹ́dẹ̀, inú rẹ̀ ló máa ń jẹrà mọ́ pátápátá. Wọn kò lè tú irun kankan lára Ààrẹ Tinubu. Àsìkò rẹ̀ nìyí, ẹ jẹ́ kó parí sáà kejì rẹ̀ tán kó tóó di wípé ẹ máa bọ́ síta láti díje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí. Báyìí ni Igbokwe ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.